Ẹ kú ojúmọ́ ti tòní, ẹ kú ojúmọ́ ire, ẹ kú ojúmọ́ ire, ẹ kú ojúmọ́ ìdùnnú. Àkàndé Sàtà Abdulmajid Kangbona lórúkọ tí tèmi ń jẹ́. Gẹ́gẹ́ bí orí ètò tí mo ti ń bẹ báyìí, gẹ́gẹ́ bí tí ẹ̀yin náà ti ṣe mọ̀, orí ètò àlàáfíà ló ṣe pàtàkì, ló ṣe kókó. Lójúmọ́ ti tòní, Àkàndé, gẹ́gẹ́ bí àìsàn kan tí ń lọ káàkiri tí ń da ọ̀pọ̀lọpọ̀ èèyàn láàmú lásìkò tí à ń bẹ yìí, tí orúkọ àìsàn yìí ń jẹ́ coronavirus, orí ẹ̀ náà ni a fẹ́ sọ̀rọ̀ sínú ojúmọ́ ti tòní. Ṣùgbọ́n síwájú, mo kí gbogbo àwa tí àìsàn yìí ti wọlé tọ̀ wípé Elédùà á fún wa ní àlàáfíà tó tó àti tí ó yẹ. Gbogbo orílẹ̀-èdè tí tí ń dà wọ́n láàmú, Elédùà ò ní fi oníkúlùkù wálẹ̀. Àìsàn tí ó gbẹ̀mí wa lọ gẹ́gẹ́ bí àìsàn yìí, Ọlọ́run á ṣọ́ wa. Jẹ́ kí àwa náà ká ṣọ́ra wa. Àwọn ìgbésẹ̀ wo ló yẹ kí a gbé tí a ó fi gbógun ti àìsàn yìí tí kò ní fi kàn wá, tí kò ní fi kan ìdílé wa? Àti wípé àwọn tó ti kàn, àwọn ìgbésẹ̀ wo ló yẹ ká gbé, Àkàndé náà ni mo gbé wá lójúmọ́ ti tòní. Fún ìdí èyí, ẹ jẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ létí gbọ́, kí ẹ wá ibìkan kẹ́ fìdílé. Tí ẹ bá gbọ́, ẹ pín fún àwọn ọ̀rẹ́ yín, fún àwọn ẹbí yín, agbègbè tí ẹ̀ ń bẹ, kí wọ́n náà bá lè gbé ìgbésẹ̀ tó tọ́ àti tí ó yẹ. Fún ìdí èyí, mò ń bọ̀ náà.
Prions tous ensemble en attendant que les toubibs nous trouvent un bon traitement. Cette saloperie de virus est née en Chine, en Asie, aujourd'hui en Europe, en France, il nous sourit. La science est puissante, mais devant ce virus, elle est impuissante. Ce virus
A ní bẹ́ẹ̀ ni. Ní ilẹ̀ adúláwọ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ni Elédùà fún wa tí a lè lò, tí a lè fi ṣe, tí a lè fi gbógun ti àìsàn yìí. Láì má fọ̀rọ̀ gùn, gbogbo wa náà ni a mọ ohun tí wọ́n ń pè ní áyò. Áyò wa ni ẹja wa kó pọ̀ díẹ̀. Ohun tí à ń pè ní dòtẹ́, ẹja wa òun náà kó pọ̀ díẹ̀. Ohun tí à ń pè ní àlùbọ́sà ọ̀dọ̀ wa ni ẹja wa kó pọ̀ díẹ̀. Ká mú gbogbo ẹ̀, kí á mú áyò ní ká bò, kí á mú dòtẹ́ náà ká bò, ká mú àlùbọ́sà náà ká bò òun náà pẹ̀lú. Ká wá ṣe kíni, ká gún gbogbo ẹ̀ pọ̀ ló fún omi àbí? Tó bá fún omi, omi ni a ó máa mú lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́, àárọ̀, ọ̀sán àti alẹ́. Ẹ má jẹ́ á fojú di, ó ṣe pàtàkì. Tí a bá mú bẹ́ẹ̀, a rí wípé àìsàn yìí á sá fún wa. Ẹni tí àìsàn yìí ti ń ṣe, tó bá ń lò ó, àwọn nǹkan tí a kà yìí, tó ṣe bí a ṣe kà á, a rí wípé àlàáfíà dé bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ilẹ̀ adúláwọ̀, Elédùà fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ nǹkan tí a lè fi gbógun ti àìsàn yìí, òun náà la kà fúnra wa ni. Ẹ jẹ́ á ṣe, bá ṣe ń ṣe, kó ba lè rí ibi tí ń rí. A tún lè wá ewé tí à ń pè ní ewé, gẹ́gẹ́ bí a ṣe ń pè, ewé ọsàn. Ọsàn òyìnbó, ewé rẹ̀ a lè já. Ewé tíì a lè já òun náà ká wá ṣe kíni? Ká sè é, tí a bá ká gbé sí iná ká sè é. Tí a bá sè é, a lè dà sínú ike kékeré kan, ike tó fẹ̀ díẹ̀. Ẹni tí àìsàn yìí ń ṣe, ó lè ṣe kíni? Ó lè dẹ́ríkodò sínú rẹ̀, kó mú aṣọ kan kó fi borí. Kó ṣe bí 30 ìṣẹ́jú, kó ṣe lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́, Àkàndé, àlàáfíà dé láàárín ọjọ́ 10 gẹ́gẹ́ bí tí wọ́n ṣe fún wa, bí a ṣe gbọ́. Elédùà ò ní fi oníkúlùkù wálẹ̀. Ètò àlàáfíà ṣe pàtàkì, ó ṣe kókó tójúmọ́ ti tòní, Àkàndé, ibi tí ń bá dé náà ní tí ń dúró náà. Àlàáfíà ṣe pàtàkì, ó ṣe kókó. Yorùbá ní àìsàn ní fi mí hàn kí wẹ́ sàn, gbé mi pamọ́ kí n pẹ́. Bí a ṣe kà yìí, ẹ jẹ́ á ṣe. Àwa tó ti kàn, Elédùà fún wa ní àlàáfíà. Àkàndé Sàtà Abdulmajid Kangbona lórúkọ tèmi ń jẹ́. Ìpàdé mi àti yín, ó tún dìgbà kan náà, ó dìgbà.
Origine d'un rapace, le pangolin, animal avec une sacrée carapace. Espèce en voie de disparition, peut-être que l'homme est coupable de son extinction. Aujourd'hui, on paye sa punition. Cette musique, je l'ai faite pour tous les êtres humains sur cette planète, sans aucune discrimination. Soyons pas cons, soyons